Kí lẹ ló ṣe yín mà?
Ohun tó ṣe mí ni pé ní year before last year, ní ọjọ́ kan ṣoṣo, àwọn ọmọ mẹ́ta, ọkùnrin méjì, obìnrin kan, ó ní wọ́n jí Ọlọ́run nípè nínú wàhálà tó ṣẹlẹ̀ ní ìlú Maiduguri, tí bàbá wọn sì kẹrin ní ọjọ́ náà.
Bàbá wọn sì kẹrin.
Bẹ́ẹ̀ ni, bàbá wọn sì kẹrin.
Ọmọ mẹ́ta jẹ́ Ọlọ́run nípè.
Bàbá wọn ṣe kẹrin. Àwọn ọmọ tí mo wá ń sọ yìí, wọ́n ṣe mọ̀jẹ̀ sí o. Kálukú wọn ló ti parí iléèwé.
Wọ́n ti parí iléèwé wọn, wọ́n fi ayé lẹ̀. Báwo lẹ́yìn sí wọn ẹlẹ́ẹ̀fẹ́ wọ́n yín méjèèjì?
Ọwọ́ mi ni mo fi sí àwọn mẹ́rẹ̀ẹ̀rin àti bàbá.
Mi ì gbọ́ tẹ́ ń sọ dáadáa, àwọn èèyàn gbọ́ yín.
Ọwọ́ mi ni mo fi sí wọn àti bàbá àti àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
Ọwọ́ yín lè fi sin àwọn ọmọ mẹ́ta pẹ̀lú ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Ah.
Ní ọjọ́ náà tí incident ṣẹlẹ̀, inú camp ni wọ́n kó wa sí.
Inú camp bo?
Ní Barracks ní Maiduguri. Ibẹ̀ ni mo wà títí tí mo fi wálé. Ṣùgbọ́n mo ṣàdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, nítorí pé àwọn méjì tó kú lọ́wọ́ mi, wọ́n wà ní Ọ̀ṣun State. Ibẹ̀ ní iléèwé wọn ní Adeleke University High School. Ibẹ̀ ní àwọn ọmọ mi gbé. Lẹ́yìn ìtọ́já sí pé ọba jẹ́ pé àwọn méjì yòókù, àwọn náà bá wà ní ọ̀dọ̀ mi, ilé sọ pé irú condition tí mo fẹ́ bára mi òun lélẹ́yìn.
Ọmọ márùn lẹ bí.
Márùn lọ́lọ́run yọ̀ǹda fún mi, obìnrin méjì.
Ọkọ yín náà dẹ̀ wà tẹ́lẹ̀?
Ọkọ mi ń bẹ, ìkankan sọkọ mi nílẹ̀ ẹran ni.
Ẹran lọkọ yín ń tà.
Bẹ́ẹ̀ ni, nílẹ̀ ẹran.
Ṣùgbọ́n lójijì, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Irú ìrìn wo ni wọ́n rìn tọmọ mẹ́ta àti ọkọ fi kú lọ́jọ́ kan náà?
Tó ṣẹlẹ̀ ni pé inú ọjà Monday, ibẹ̀ ni warehouse tí mo ti ń ta ọjà wà. Dealership Coca-Cola ní mí pẹ̀lú Maltina àti Big Cola pẹ̀lú Seven Up. So mo offload Coke lọ́wọ́ ní ọjọ́ náà ní arábìnrin kan tá à ń pè ní Ìyá Ṣèjára lọ sáré wá bá mi ní warehouse lọ́dọ̀ mi. "Màmá òyìnbó, màmá òyìnbó, màmá òyìnbó." Ó faint. Èmi náà Bẹ́ẹ̀ ni.
Màmá òyìnbó náà máa ń pè yín? Ṣé ẹ bóyìnbó lọ́mọ ni?
Ẹ̀ẹ̀kan nínú àwọn ọmọ mi tó jẹ́ tọ́gbọ̀n mi, à ń pè orúkọ rẹ̀ ní Samuel Olúwaṣẹ́gun, kò yàtọ̀ fún òyìnbó. So ní ọ̀sẹ̀ náà pẹ̀lú ní màmá òyìnbó. So hospital ni màmá tí èmi àti màmá ṣe ìdára àtijọ́ pàdé nígbà tí kálukú yajú láàárọ̀ ọjọ́ kejì. So láti ibẹ̀, wọ́n wá kó wa lọ sí barracks, torí gbogbo àdúgbò wa kò síbi tí ó fẹ́ kí ẹsẹ̀ bọ̀ rárá. Nígbà tó di ní ọjọ́ kẹta, a lọ síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Eléyìí tó jẹ́ third born mi, obìnrin ni, ó ń múra àti lọ sí service. Wọ́n post ẹ̀ sí Port Harcourt. So mo wá wá sí ilé, mo wá wo àwọn ọmọ mi kéékèèké táwà ní inú adé.
Ṣé ẹ lè dìde díẹ̀, mọ̀mọ́?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ dìde, ẹ wá wọ àwọn ọmọ yín nílé.
Bẹ́ẹ̀ ni. Mo wá wo àwọn ọmọ mi ní inú Adeleke
Ó yá, súnmọ́ bí. Ẹ sún mẹ́yìn díẹ̀, màmá. Ẹ súnmọ́ rò gidi díẹ̀, mò ń gbọ́ yín.
Mo wá wo àwọn ọmọ mi ní Adeleke University High School ní ìlú Ẹdẹ. So tí mo bá ti wá báyìí, mo máa lo a month pẹ̀lú ọkọ tó ní bẹ́ẹ̀.
Báwo ló ṣe wá ṣẹlẹ̀ nígbà?
Ó ṣe ṣẹlẹ̀ ní pé ọmọ yìí múra service, mo wá sọ fún pé kọ́ mọ̀ wá sí Maiduguri.
Ọmọ yín múra service.
Bẹ́ẹ̀ ni, à ń pe orúkọ rẹ̀ ní Adéọlá.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fojú sunkún ọmọ. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀ ní fi ọwọ́ gbọ́mọ sí. Ohun tó wá ṣẹlẹ̀ sí màmá yìí, lórúkọ Jésù, Olúwa yóò mú wọn ré kọjá. Ọlọ́run yóò fi ayọ̀ rọ́pò ẹkún. Wọ́n bímọ márùn-ún lọ́jọ́ kan ṣoṣo. Mẹ́ta náà wọ́n mọ yẹn àti ọkọ wọn ọ̀fàyélẹ̀. Wọ́n ní dádì, ọwọ́ àwọn làwọn fi gbé ọmọ mẹ́ta sìn pẹ̀lú ọkọ àwọn tí wọ́n rùkú wọn bá yín lé ní mà.
Wọn ò rúkú, wọn bá mi lé o. Nígbà tó di ní ọjọ́ kẹta, torí níjọ́ tí incident ṣẹlẹ̀, kò sí anybody tó lè gba àdúgbò ìkọjá.
Àdúgbò Màídúgùrí.
Bẹ́ẹ̀, ní Monday Market gangan lọ́dọ̀ wa. So gbà tó di ní ọjọ́ kẹta, wọ́n láti sọ pé kí kálukú wa máa wo àwọn èèyàn rẹ̀. Ìgbà tí mo débẹ̀, mo rí àwọn ọmọ mi.
Ẹ ráwọn ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe wọ́n?
Àwọn eléyìí tó jẹ́ ọkùnrin, ẹ̀ tún mi ṣe pẹ̀lú Samuel, mo ti bá wọn tó jóná síbi tó wọ́n ti.
Wọ́n jóná ni, wọ́n jóná.
Bẹ́ẹ̀ ni, bàbá wọn níbi kan tó fi ń ṣe gas filler, tó fi ń fìdí gas. So bàtà àwọn ọmọ yìí ti wá parí iléèwé, wọ́n wá decide pé àwọn ò fẹ́ ṣe iṣẹ́ ìjọba, pàápàá jùlọ èyí tá à ń pè lóyìnbó. Ọmọ sọ wípé ní òun ò ríra òun nídìí pé òun sílẹ̀kùn fún yàn, òun ríra òun pé wọ́n ń sílẹ̀kùn fún òun.
Hey!
Òun sílẹ̀ ni. So òun ò ní àǹfààní, òun ò ní access Láti ṣe iṣẹ́ ìjọba.
Hey!
Bàbá wọn sáyìn ibi gas fìlà ó yin bẹ̀rù fún wọn, wọ́n ta gas accessory.
Lọ́jọ́ yẹn ṣàrí pé nǹkan ti jóná, ìwọ ló jóná.
Àwọn méjèèjì náà jóná torí wọ́n bọ̀m̀bù wọn mọ́ inú ilé gáàsì.
Òkè wọ́n bọ́ǹbù wọn ni.
Bẹ́ẹ̀ni. So eléyìí tó wá jí obìnrin tí mo ní mo sọ fún ní ilé
Pé kó má wá sí Màídúgùrí o fún service.
Wọ́n etí ìrìn àjò bọ́ sí ìrìn àjò pé á send owó sí. So ìgbà tó pé week tí mo dé Màídúgùrí, mo ń dáwọ́ ẹrù lọ́wọ́, bẹ́ẹ̀ ni mo rí tí ọmọ mi tí báìkì gbèdé. Wọ́n bí lèrè bí ọlá kí lọ wá ṣe.
Kí ló wá ṣe, Bíọ́lá?
Ó ní ọkàn daddy òun fa òun.
Ìgbà tó wá dé, kí wá ló ṣẹlẹ̀?
Ìgbà tó wá dé, mo kàn sáré dé rí i pé ó lóun lọ bá bàbá òun nínú ọjà.
Olóhùn náà tún fẹ́ lọ bá dé òun ní ọjà.
Bẹ́ẹ̀ ó lóun lọ bá wọn ní Monday market.
Ah.
Wọ́n sọ fún mi ní ìtọ́sẹ̀lẹ̀ ni pé wọn ò pẹ́ lọ́jà mọ́. Tọ́ba ti tajà ti 7, wọ́n gbẹ̀rẹ̀ wọn yòókù sínú
Ibi ò wá dọ̀rọ̀ ládìí ẹ̀ ńkọ́?
Bó ṣe ń dé Monday market, wọ́n bọ́lẹ̀ ní orí báyìí. Bẹ́ẹ̀ ni wọ́n grab ọmọ mi láti ẹ̀yìn. Wọ́n du bí ẹni dúró. Níbi tí bàbá
Wọ́n dún bí ẹni dúró ní Màídúgùrí. Ẹ̀mí mímọ́ o.
Níbi tí bàbá rẹ̀ ti pariwo pé ọmọ òun ni, ọmọ òun ni, kí wọ́n mọ̀ ṣe ní sùtà. Láì fa ọ̀rọ̀ gùn, ọkọ̀ gan ni wọ́n kọ́kọ́ dúró kí wọ́n tó dúró.
Ọkọ̀ iná kọ́kọ́ dú kán tó dú ọmọ lọ́rùn. Àwọn wo náà ṣe yẹn náà? Ẹ má bínú.
Àwọn kan ní àwọn Fúlàní herdsman, àwọn kan ní àwọn Boko Haram. Ṣùgbọ́n Ọlọ́run ló sábà.
Olúwa gbà wá lọ́wọ́ àwọn àṣekà ní Nàìjíríà. Lórúkọ Jésù, èmi àti yín ò ní bọ́ sọ́wọ́. Àwọn ọmọ yín méjèèjì yòókù wá ń kọ́?
Wọ́n wà bí àjọ wà ní.
Ẹjọ́ wá ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹnìkan bá sẹ́rí pa ọmọ méjèèjì yẹn.
Àjọ wà ní.
Ìgbà ó dọjọ́ wo tẹ́ ti wà ní church báyìí?
Òní ló pé 17 days.
Òní ló pé 17 days tẹ́ ti wà ní church. Kí lẹ wá bá wá sí church Àgbàlá Gabriel nìbàdàn?
Mo ka Bíbélì, Bíbélì sì jẹ́ kó yé mi pé áńgẹ́lì oníròyìn ayọ̀ òní Gabriel.
Mi ń gbọ́, mi ń gbọ́.
Ó jẹ́ kó yé mi pé áńgẹ́lì oníròyìn ayọ̀.
Ẹ ka Bíbélì.
Bẹ́ẹ̀ni.
Bíbélì jóye yín pé áńgẹ́lì oníròyìn ayọ̀ òní Gabriel, Gabriel ti ọ̀run.
òun ní Gabriel. Bẹ́ẹ̀ lélẹ̀ tí mo sì gbàgbọ́ pé ní orí òkè yìí, mo gbà pé áńgẹ́lì Gabriel kò ní ṣe tèmi tì.
Àmín.
Ìgbàgbọ́ mi mú mi lára dá. Plenty people ló ti wá visit mi.
Pé wọ́n ti wá bá yín.
Ibi tí mo wà. Bẹ́ẹ̀ni.
Kí náà wá ń bá yín sọ?
Ìgbà mi ò wá fídíò mi mọ́ completed building tí mo gbé. Báwọn onírànlọ́wọ́ táwọn ṣe.
Ok, ilé wà ní Màídúgùrí, ọkọ yín kọ́lé síbẹ̀?
Ọlẹ́ 12 ní Màídúgùrí.
Ee, bẹ̀tẹ̀ ilé padà síbẹ̀ báyìí?
Èlé lọ Màídúgùrí mọ́. Bí mo Bí mo bá tiẹ̀ ní mo fẹ́ lọ, kò sí bí mo fẹ́ fà wọ́n mi sí mọ́.
Torí tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ee.
Lè fi wọ́n lẹ̀.
Torí bẹ́ẹ̀ làwọn ọmọ mẹ́ta ti kú.
Hypertension ti fà.
Ṣé àwọn ọmọ méjèèjì rèé? Ẹ wá gbá àwọn méjèèjì.
Ọmọ tí mo pè ní dojúmọ́ ní Israel.
Àwọn méjì tó kù ní ẹ wá bá mọ̀mọ́ yín báyìí. Ìwọ dúró bẹ̀ yẹn, dúró bẹ̀ yẹn, dúró bẹ̀ yẹn tiẹ̀. Àǹtí, ìwọ pẹ̀lẹ́. Ó máa má sunkún, má sunkún. Sorry, what's your name? Eh? Rachel. Ó yá, báwo ló ṣe ṣẹlẹ̀? Nǹkan ṣùwọ́n náà mọ̀. Pẹ̀lẹ́, má sunkún, don't cry, don't cry, don't cry, don't cry. Rachel àbí? Sọ̀rọ̀, sọ kékeré, báwo ló ṣe ṣẹlẹ̀?
School làwa wà tí wà lọ́dún Adeleke.
Kọjú sí rẹ̀ ẹ́.
School làwa l'Adeleke University.
School lẹ́wà ní Adeleke ní? Ṣé wọ́n náà tó wà yunifásitì ni?
Rárá, Adeleke ni mo wà.
High school ni wọ́n wà. SS kí ni?
SS2 ni mo wà.
SS2 ni ọmọ yìí wà ní school wo? University Adeleke. Ó wà ní SS2 ń bẹ̀. Kí wá ló ṣẹlẹ̀? Pẹ̀lẹ́, má sunkún, don't cry.
School ni mo wà.
Okay.
Àwọn lọ bá wọn lọ lùdé níbẹ̀.
Ẹ máa lọ bá wọn àti yín lọ dé. Ok.
Níbẹ̀ náà ni mo wà.
Ok.
So àwa máa lọ lùdé níbẹ̀.
Okay.
Àwọn tó wà ní school náà ni àmọ́ bí kẹ́yìn tí kan ti ṣẹlẹ̀ akọ ìtòrí ní kò wálé dábàá dín náà ni. Bàbá fi gbọ́n wá sí mi kọ́ ọmọ ní mo ti pa wọn ìmí mo dúró bí ẹran ni.
Wọ́n dún wọn bí ẹran.
Wọ́n dún wọn bí ẹran ni. Àwọn méjèèjì yòókù wọ́n sún wọn sínú ilé gáàsì ni.
Sorry. Wọ́n sun wọ́n sínú ilé glass. Sorry.
Gáàsì. So mo wá sún wọn síbẹ̀ níbi ìrísí wáyé ló fi kọ́ wa.
Daddy yín kọ́?
Àwọn náà ti kú, wọ́n ti pa wọ́n.
Wọ́n pa àwọn náà. Ah, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run. So àwọn ọmọ yín méjèèjì tó kù ní. Lovers all over the world, lovers all over the world, abẹ́ ìwà tó gbọ́ eléyìí báyìí. Eléyìí ò mi tiẹ̀ mọ́ ń tà bá tiẹ̀ kọ́kọ́ ṣe báyìí. Alẹ́ àná tí wọ́n sọ fún mi, mi mọ́ tí mo lè ṣe. Mo wà ní church lálẹ́ àná, mo ń ṣe counseling. Mo ṣe counseling yẹn wọ bíi after 11 lálẹ́. Bó ṣe wá kan tán, àwọn wọn kan bù sẹ́kún ni wọ́n ná pa àwọn ọmọ àwọn mẹ́ta. Ọwọ́ àwọn làwọn fi gbọ́mọ mẹ́ta sí àtọ́kù àwọn. Kò wá yé mi, wọ́n wá sọ délẹ̀ dáadáa. Mo ní a èmi ní kọ́kọ́ ni màá gbọ́ ilé yìí o, ayé máa gbọ́ ilé yìí. Ọ̀rọ̀ lẹ́gbẹ́ lẹ́nu mọ̀mọ́ yìí, ọmọ méjì tó kù lọ́dọ̀ wọn rèé. Ẹ̀gbọ́n tọmọ yìí náà sọ ṣe olóṣùkúndé yìí, ó ní lóòótọ́ ni. Mọ̀mọ́, kí wá ní ìrètí yín bẹ́ẹ̀ ṣe wà yìí? Kí ni ìrètí yín? Kí lẹ̀ ń rò báyìí? Kí lẹ̀ fẹ́ ṣe báyìí?
Ohun tí mò ń rò ní.